Ìyàwó tí wọ́n ní ń tajà ní ọ̀nà Lẹ́kì kinní kan, ó ní mọ́tò, ó ní igbá ńlá ní àwọn ìjọba náà lè ló wá rí Muyideen tí sì ń lo mọ́tò, ó wá lòun ò fẹ́. Ẹ máa tanra yín 419. Kí ló ń sọ lẹ́nu yìí? Jẹ́ ká kóra wọn lọ sí kóòtù kan gbé lọ. Muyideen tó ń sọ báyìí wípé evidence wà lọ́wọ́ òun. Kí ló kàn ẹ́? Ẹ á jẹ́ pé tí wọ́n bá pè wọ́n sí kóòtù, kò tẹ̀lé wọn lọ ni. Ṣé wọ́n pe rí Ajá Lizzy sí ọ̀rọ̀ yìí? Wọ́n ní ìyá Lẹ́kí torí ọ̀rọ̀ tó sọ. Ẹ ṣe wá mú kásẹ̀tì tèmi. Èmi gangan sọ pé ó máa rẹ́wọ̀n he nínú eléyìí tó bá jẹ́ ìlú èbó ni. Àìmọye èèyàn ló sọ ọ́.
Tí mo fẹ́ kó sọ náà ni àti dé point yẹn. So wọ́n ní ó ní Alájà Lẹ́kí fún òun ní ₦250,000 wọ́n lè kó fún yẹ ìyẹn Màmí Lizzy Anjorin. Màmí Lizzy Anjorin, wà lẹ́tàlá ẹ ti try. Ọlọ́run wà lẹ́ẹ̀ ti try lórí ọ̀rọ̀ Muyideen nìyí o. Níbi tọ́lọ̀ fún yín tẹ́ ṣe dé yẹn, ẹ jọ Màmí Lizzy Anjorin, ẹ jọ tó yọ lọ, ẹ withdraw, ẹ withdraw, ẹ jọ, ẹ má jẹ́ ká bá yín ní di anything mọ́, ẹ jọ. Nígbà tá a ṣe investigation, tá a ṣe investigation bẹ́ẹ̀, à ń bá wọn yín bẹ́ẹ̀. Màmí Lizzy Anjorin, ẹ dẹ̀ mọ̀ pé mi ò ní fẹ́ ìṣubú yín. Ẹ I only support you, I love you, please. Mọ́mi, ẹ wọlá tèmi, ẹ kọ wọlá tèmi torí Ọlọ́run. I love you. Ẹ jọ, ẹ withdraw ara ṣẹyà. Alhaji Oríyọmí Hamzat ṣe pé máa ní ẹ ti withdraw ara ẹ pátá. Alhaji Oríyọmí Hamzat táwọn tó jẹ́ activist, wọ́n ti withdraw ara wọn pátápátá. Mọ́mí Lizzy Anjorin, ẹ jọ, ẹ withdraw ara yín pátápátá, fọlọ́nba bẹ̀yìn. Nítorí ọ̀rọ̀ tẹ́ sọ lọ́jọ́ kìíní àná, ṣe máa kó padà ṣe Màmí Lizzy Anjorin, ẹni àwọn ọlọ́pàá máa arrest Àgbàlá Gabriel. Adẹ̀ rí pé yes, ọwọ́ yín wà ń bẹ̀. Òun ni mo ṣe ń bẹ̀bẹ̀ báyìí tí mo ń bẹ̀ yín, Màmí Lizzy Anjorin o, ń pé kẹ́ má dá sí torí Ọlọ́run o. Ṣé rí bọ̀bọ̀ Muyideen yẹn kò ní case o. Bọ̀bọ̀ yẹn ó ti defame Àgbàlá Gabriel tó ń ṣe defamation of character o. Tí ó tó yẹ pé defamation of character yẹn, ó lè wọn lẹ́wọ̀n gbére. Àwọn defamation of character tó ní agbára. Màmí Lizzy Anjorin, ẹ mọ bó ṣe defame Àgbàlá yìí. Ó ní Àgbàlá Gabriel bá ìyàwó òun sùn, kò sí evidence. Ó ní Àgbàlá Gabriel ń ta ilẹ̀ ìjọba, ń pé Àgbàlá Gabriel lu ìjọba ní jìbìtì. Ó ní Àgbàlá Gabriel gbogbo tó dá fún òun kò fún wọn kọ́bọ̀. Adẹ̀rí ilé tó kọ́ fún, adẹ̀rí ṣọ́ọ̀bù tó gbà fún. Ọmọ Lizzy Anjorin, ṣe pé defamation of character yẹn ti pọ̀. Tí Àgbàlá Gabriel bá fi lè arrest Muyideen lórí defamation of character, wàhálà Muyideen máa ṣe ẹ̀wọ̀n, wàhálà ó máa ṣe ẹ̀wọ̀n. Mo ṣe ń sọ wípé màmí Lizzy Anjorin, ẹjọ́ tó yọ lọ́wọ́, mo tún bẹ̀ yín for the second time, ẹ withdraw ara yín kò lórí ọ̀rọ̀ yìí, torí ọ̀rọ̀ tẹ́ sọ lọ́jọ́ kìíní àná ó ti ṣe báyìí. Ọ̀rọ̀ tẹ́ sọ yìí, normally náà Àgbàlá Gabriel lè wálẹ̀ o, a tún máa lọ sókè sí ni. Ẹ Muyideen gangan, Muyideen ló ń wálẹ̀ o. Muyideen ní tiẹ̀ ti ta, Muyideen ló ń wálẹ̀. Ẹ mọ́mí, ọ̀rọ̀ tẹ́ sọ ń gbà yìí, ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ibo ni wọ́n ti sọ náà, ọ̀rọ̀ tẹ́ sọ yìí, màmí.
Gabriel is going down and nobody can stop it. If care is not taken, ìjọ Gabriel máa tú. And any moment from now, wọ́n máa fọlọ́pàá gbé Gabriel, wọ́n dẹ̀ máa rán Gabriel lẹ́wọ̀n. Ó jẹ̀bi. Gabriel jẹ̀bi. Yeah. Tó bá mọ̀ pé òun fẹ́ ṣe foundation, ó lọ lówó ara ẹ̀. Ó wá lówó ara ẹ̀ nìyẹn. Gistlover ti wá fún ẹ. Esabod ti wá fún ẹ. Gbogbo nǹkan tó bá máa ṣe, ó yẹ kó ní accountability. Gbogbo àwọn tó bá kọ́lé fún wọn ní document wọn. Gbogbo àwọn tó bá gbowó, yọ percentage yẹ. Tọ́jú percentage ló fọ́ lọ ló fọ́ back on. Give them, let their family sign. Gbogbo owó tó bá gbà fún wọn, let their family sign. Take their pictures, post it on the wall. If I get a lawyer, you are going down.
Lizzy Anjorin.
Ṣé o rí Yàyà Gàmbàrí? Mo fẹ́ pàkíyèsí rẹ̀ sí nǹkan kan. Yàyà Gàmbàrí ò sínú ọmọdé mọ́ o. Bàbá bébì ni ẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Tó ní kí ẹni tó já sí inú wàhálà.
Tán wá ń yọ jáde, oníkan jáwọ́ lórí ẹ̀. Ṣé nígbà tiẹ̀ tán fẹ́ yọ ẹ́ kúrò nù wàhálà, ó mọ tójú àwọn ẹni tó yọ ẹ́ kúrò nù wàhálà, ó mọ tójú wọn rí ni? Mo béèrè. Boston, wọn ò jáwọ́ lọ́rọ̀ ẹ̀. Ẹnìkan ṣoṣo lọ́pọ̀lọpọ̀ da ẹrù rẹ̀ lé lórí, tí í ṣe Aláàjì Ọ̀kan Lọ́mọ. Dọ̀la lọ béèrè, ǹjẹ́rú àwa yìí a lè sọ fún Aláàjì Ọ̀kan Lọ́mọ pé jáwọ́ lọ́rọ̀ Gàmbàrí? Kò ṣeé ṣe. Ó mọ tí Aláàjì Abbey kópa nínú ọ̀rọ̀ rẹ̀ ni. Ó mọ irú ẹkún tí arákùnrin yẹn sun lórí ọ̀rọ̀ rẹ̀ ni. Ó mọ irú ìsọnù tí arákùnrin yìí tó gbà lórí ọ̀rọ̀ rẹ̀ ni. Ṣebí lórí pé wọ́n ń lù ẹ́ fún irinṣẹ́ èṣù ni tíwọ náà sì sọ, tá a sì rí díẹ̀ nú ẹ̀ tó jẹ́ pé ìyókù àfọwọ́fà ara ẹni. Dépò ẹni tí ń ta ọjà rẹ̀ jẹ́jẹ́jẹ́ tán dẹ̀ rí, kò mọ tọrọ bárà lójú ọ̀nà, kò mọ yàgbẹ́ lójú ọ̀nà, kò dẹ̀ máa ṣí èrè níta gbangba, kò máa búgi jẹ́. Ó ti Pakistan, ó ti Hindu, ó ti Malaysia tó tiẹ̀ jẹ́ ìlú Islam. Tán bá rí wèrè báyìí, wọ́n tún jí pẹ́pẹ́pẹ́ ni nílùú èbó yìí gan. Wọ́n á jí pẹ́pẹ́pẹ́, wọ́n á tún gẹrun fún, wọ́n á tún ṣe, wọ́n dẹ̀ fi lẹ̀lẹ̀, wọ́n tún raṣọ sọ́rùn rẹ̀. Wọn ò mọ̀ ní kó wá fọ léègbẹ́, kó wá fọ̀tọ̀, kó wá fọ èébì. Mo béèrè lọ́wọ́ ẹ, tó o bá fẹ́ wá èrò Yàyà Gàmbàrí, kì í ṣe pé ní wọ́n ní kó o má ṣe tó ń ṣe. Ìwà tó ń wù yìí, lọ ṣọ́ ara ẹ gidi. Ó ṣe lè ní kán fi Muyideen sílẹ̀ lẹ́ẹ̀kan mọ́ dá sí i. Wọ́n ní àlá ìyá Lẹ́kí. Òkè ìyá Lẹ́kí yẹn, kí ló dá ẹ lójú pé Alájà Lizzy Anjorin ni? Ìyá Lẹ́kí wọ́n pé o, kí wá ló dá ẹ lójú wípé Alájà Lizzy ni? Ó ṣe lè máa nífẹ̀ẹ́ èèyàn kó tún máa fi ọ̀rọ̀ bọ́ lọ́rùn. Yàyà Gàmbàrí, dundun ẹ̀ ńlá ta, let us say the truth. Tó o bá dá a lẹ̀ lọ́wọ́ eléyìí, kò sẹ́nìkan tí ó bọ̀ yà sí. Má jẹ́ tàn ẹ́. Ẹni ò ń dá sí lọ́rùn tó láàánú lójú púpọ̀ ni, abiyamọ ọkùnrin ni. Tán bá níta lábíyamọ ọkùnrin, ọ̀kan lọmọ jẹ́ kan. Ó jẹ́ kan gidi. Ṣó lérè pé ó easy tó forí tì lórí ọ̀rọ̀ rẹ̀ ni? Èmi tiẹ̀ wàláì, mo tiẹ̀ ṣe bí Alájà Lizzy ṣe tí ò dáa, tàbí ó ní Alájà Lizzy ní kán mọ̀ràn Muyideen lọ́wọ́ ni. Gbogbo tí ọkàn mi ń sọ fún mi nu, jẹ́ ń farabalẹ̀ kí n gbọ́n tí wọ́n tí Yàyà Gàmbàrí ń sọ lórí ọ̀rọ̀ tó tún gbé Lizzy síwájú. Tẹgbẹ́ àbí ti àjọgbélépọ̀, tó bá lò nífẹ̀ẹ́ èèyàn, Yàyà Gàmbàrí, tó bá wà lára rẹ̀ tó bá ju àgbàlagbà lọ, dẹ́dẹ́ mirawó, dẹ́dẹ́ mirawó. Ìwọ ni ò yẹ kéèyàn kan ó tiẹ̀ ṣàánú ẹ̀ kó gbà ẹ́ sílẹ̀. Muyideen ò ṣépè fún yàn rí. Muyideen ò bójú ẹ̀sìn jẹ́ rí. Muyideen ò bá bàbá ń ní bàbá jẹ́ rí. Muyideen ò sì sọ̀sọ́kúsọ sí gbogbo ayé. Ṣé àwọn pásítọ̀ ló fẹnu kan ni? Àbáwọn oníṣẹ̀ṣe ló fẹnu kan ni? Àbírú àwa tá à ń sọ̀rọ̀ yìí, a ti ṣèdáríjì ẹ̀ṣẹ̀. Bó o lo ṣe wá lé ní ẹni tó wà ní àhámọ́ kó mọ́ra láàánú, tí wọ́n sì rà láàánú nínú àhámọ́ tiẹ̀, tán yọ ẹ́ jáde nínú àhámọ́. Yíyọ tán yọ ẹ́, ò mọrú ìta lára tó wà ní, ò mọrú owó tán fi ẹ́ gbà ní. Bẹ́ẹ̀ náà ni ti Muyideen.
Ọ̀nà owó yẹn ti gé, kò dọ́wọ́ Muyideen. Ṣówó tí ń dọ́wọ́ ọ̀gá tiẹ̀ tẹ́lẹ̀ ṣó dọ́wọ́ rẹ̀? Ṣé bí wọn náà fariwo ta Yàyà Gàmbàrí? Ṣọ́ra ẹ o. Wàláì, mo ṣe bí bóyá Alájà Lizzy, bóyá n ò dẹ̀ porúkọ Alájà Lizzy látijọ́ tí wọ́n ti ń sọ. Gbogbo wa la sọ pé Àgbàlá Gabriel ẹ̀ n tó ṣe yẹn, ẹ̀wọ̀n ní straight. Kì í ṣe Alájà Lizzy nìkan. Ṣó o mọ̀, ẹni tó bá kàwé, tó sì mọ bí ó ṣe àdírẹ́sì ọ̀rọ̀, tó sì tún mọ analysis ṣe, ọ̀rọ̀ Àgbàlá Gabriel lórí ọ̀rọ̀ Muyideen kì í ṣe ọ̀rọ̀ kékeré. Ẹ̀yin lẹ mú ní kékeré. Àwọn pásítọ̀ tí wọ́n ń dájọ́ ọjọ́ kìíní, ó ti bàbá pásítọ̀ tibẹ̀ tán, ọ̀rọ̀ tán sọ́njọ́ sí gan, mo kàn fún wọn ní àṣẹ àṣẹ bàbá ni. Béèyàn ṣe parí nǹkan kọ́ ni pásítọ̀ tibẹ̀ tán sọ lórí ọ̀rọ̀ Muyideen. Ṣé wọ́n lè gbà fún ọmọ wọn bẹ́ẹ̀? Ṣé wọ́n lè ṣerú oore bẹ́ẹ̀ fọmọ ọlọ́mọ? Ṣé kẹ́lòmíì ò so irú ẹ̀ fún ọmọ wọn síbẹ̀? Irú ẹjọ́ tán dáńjọ́ náà, kò sẹ́ni tó lè gbarú ẹ. Ẹ ló kọ́lé fún Muyideen. Ẹ̀hẹ́n. Ṣé Muyideen wá ráyè gbénú ilé náà? Ó kọ́lé fún Muyideen, ó ò mọ àwẹ̀ bíríbírí tí Muyideen ń gbà lójoojúmọ́ ni kó tó lè jẹ́ǹjẹ ẹ̀kan. Ṣé àwọ̀ Muyideen wá yàtọ̀ sígbà tó wà lójú títì ní? Ṣé nítorí aṣọ tí ń wọ̀? Aṣọ ọṣẹ́ ní ń wọ̀, eruku wà bẹ́ẹ̀. Bọ́ ọ bá kọ́lé sójú títì, yóò kéruku. Tó o bá ní ṣọ́ọ̀bù sójú títì, yóò léruku. Yàyà Gàmbàrí, dẹ́ẹ̀dẹ́ mìíràn ń bẹ́, ò ń bẹ́. Ó lọ wo analysis tí Mrs. Ọbàtálá tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ Muyideen ni. Ìṣètí kódò ti pẹ́ jù, ìṣètí tó jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ rí sí ọ̀rọ̀ yẹn lóòótọ́ àti lódodo. Àbó ò gbọ́ irọ́ tí wọ́n pa mọ́ bàbá wa Ṣèyí Mákindé lórí ọ̀rọ̀ yẹn ni. Ọkùnrin yẹn wà lọ́wọ́ mi tó ní bàbá wa Ṣèyí Mákindé òun ló fún Àgbàlá Gabriel àti Oríyọmí Hamzat láṣẹ pé kán lè ṣe nǹkan bá wù wọ́n. Ṣé bàbá wa Ṣèyí Mákindé ṣé yóò wá ní òǹgbà Àgbàlá Gabriel ti gbẹni ẹlẹ́ni ilẹ̀ o máa yìí? Ṣé tí ẹ bá bá Muyideen nu situation tó wà, tíyàwó bá wà lọ́dọ̀ rẹ̀, tó bá wá sílùú èbó, lè fọ̀gbé, ó lè fọ̀tọ̀, yóò gbowó lọ́wọ́ rẹ̀ ni, kì í ṣe pé nínú àkáǹtì kínní iṣẹ́ owó ilé tán kọ́ lẹ̀lẹ̀ ní í ṣe ẹ̀ẹ́dẹ̀ yànyàn náà fún yóò gbowó ẹ̀ lọ́wọ́ ni. Ṣé bí Muyideen nílé bàbá, ó nílé ìyá, wọn ò ṣe tún lé ìyá rẹ̀ ṣe kóun àtàwọn ìyá rẹ̀ ó jọ wà lẹ́gbẹ̀ẹ́ kan náà? Tó bá jẹ́ pé wọ́n fẹ́ẹ́ fojú dẹ̀dẹ̀rìn wò ni. Ọ̀rọ̀ dá sáká lẹ́nu Muyideen ju Àgbàlá Gabriel, ju gbogbo yín gan tẹ́ǹtẹ̀lé Àgbàlá Gabriel. Ọ̀rọ̀ ẹnu Muyideen dá sáká. Ọmọ Ìbàdàn gan, ọmọ Yorùbá gangan gan ni, kò sáàmúlùmọ́là lẹ́nu rẹ̀. Yàyà Gàmbàrí, òdè láyàláyà oníkan jáwọ́ lórí ọ̀rọ̀ èèyàn. Ìwọ ibi tí Lizzy láàánú dé tó mọ̀ pé béèyàn bá gbàyàn àgbàtán là á gbà ni. Ó rántí ìgbà tí Àríkẹ́ ǹjọ́ o gbọ́ iye owó ribiribi, kò mọ bàbá Àríkẹ́ rí, bẹ́ẹ̀ sì ni ò mọ ìyá rẹ̀ rí, according to bá a ṣe tírìtì ọ̀rọ̀ wọn nígbà yẹn. Worú owó tí wọ́n lọ́ọ́ fi rajà tó sọnù lọ́wọ́ Àríkẹ́ nílùú òkèèrè tó ní o, kì í tún ṣe ní Nàìjíríà. Wọn ò mọ̀ títorí ẹ̀ ní káríkẹ́ kán tì í mọ́lé kó tún padà wá ṣiṣẹ́. Àríkẹ́ tó wá dé nínú rẹ̀ náà, ó tún dẹni tó ní mọ́tò nídìí. Ọmọ Àríkẹ́ ibẹ̀ náà ní tí ń jẹ títí mu tán sì ti tán ti ṣe, ó ti níṣẹ́ tiẹ̀ Tí gbogbo ayé rí. Àṣẹ bó bá tiẹ̀ jẹ́ mi làríkẹ́ ni, ibi tí ó tó wà tọ́jọ́ wà yẹn wà láì máa ní kẹ́ ẹ jẹ́ àjọmọ́ gbé bẹ̀ títí dọjọ́ òkú. Ngbọ́ ti jẹ́ pé máa ní yàrá mi bí n bá lọ́kọ, àlejò gbénú yàrá. Bọ́ngálò ní tiwọn, béèyàn ní yàrá kan níbẹ̀ yẹn wà láì bí ẹni lọ rẹ́ǹtì ilé níta ni. Kí sì wá rúrú ilé yẹn tí n bá tiẹ̀ wá wà ń bẹ̀, àjọ máa kọ́ ọmọ lùbọ́ ni. Ọkọ rẹ̀ ti ka Àríkẹ́ kún ọmọ. Lizzy sì ti mú ọmọ yẹn gẹ́gẹ́ bí ọmọ rẹ̀ àtọmọ ọwọ́ rẹ̀. Àfàìmọ̀ ni Lizzy, wíìlì orí Lizzy, nǹkan míì tí Lizzy ní wàláhì Àríkẹ́ máa ní. Bó ṣe yẹ kó rí fàgbàdà Gabriel àti Muyideen nù, bó ṣe yẹ kó rí fún wọn àti Saheed Shittu nù. Àbọ̀ ọmọ ni. Kí ló ń sọ lẹ́nu yìí? Jẹ́ ká kóra wọn lọ sí kóòtù kan gbé lọ. Muyideen tó ń sọ báyìí wípé evidence wà lọ́wọ́ òun. Kí ló kàn ẹ́?